Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi àti àwọn gbogbo èwe wa lẹ́yìn gbogbo àgbáńlá ayé tó ń wò wá lọ́sàn-án yìí. Ǹjẹ́ mọ̀ tó ṣẹlẹ̀? Ìjàpá ti wa iṣu 6. Ajá ní kí ló fẹ́ fi iṣu 6 ṣe? Ṣé bó ti wà náà àdéhùn pé iṣu kan lójúmọ́ ni? Ó ní ibi ìjìnà ajá. Ó lóun ò lè máa wá lójoojúmọ́. Ó ní ara tiẹ̀ ó fúyẹ́ lẹ̀, ìwọ fẹ́rẹ̀ lẹ̀, ó lè sá eré. But òun ò lè máa, òun ṣùgbọ́n òun ò lè máa wá lójoojúmọ́. Ìjàpá, ajá ní ìjàpá ó bẹ̀rẹ̀ o. Ṣé bó olóò ṣe ìwà burúkú yìí mọ́? Ah, ó ní rárá. Ó ní òun ò rú òfin ẹ̀ náà. Ó ní òun á jẹ́lé fúnjọ́ 6, tó bá di ọjọ́ keje àwọn á jọ wá torí ẹsẹ̀ ó ń ro òun. Ó dì kan sórí, ó dì kan sápá bí, ó dì sápá bí, fẹ́fẹ́ mẹ́yìn gbogbo ẹ̀. Ó wá di gbàngàn gbàngàn pẹ̀lú okùn. Ẹ jẹ́ n dúró náà. Gbogbo bí tẹ́ bá ti rí fídíò Culture by Ade and Ade, ẹ follow, ẹ like, ẹ comment, ẹ share, ẹ gbéṣẹ́ mi jáde. Iṣẹ́ yín á lọ, iṣẹ́ tí yín náà máa jáde lágbára Elédùà. Ó dàbọ̀.